Still on justice for Mohbad, my people, no be small thing o, no be small matter dey this table. As e dey hot, na we take dey bring am on daily basis, na im news dey burst. The question still remains that wetin Oba Elegushi name dey do for inside Mohbad petition before e finally kpai? And why e be say im name na im dey still dey mention anytime wey dem call Liam? So many questions with nobody to answer. My people, inside this very update, na una go hear matter o. Update upon update, secret upon secret, na im dey expose on daily basis. But Oba Elegushi, despite the arrest wey dem say im dey arrest people just to shut people mouth, make dem no dey call im name, but no matter how hard they try, im name still dey appear for people mouth o. Based on this secret wey dey expose for inside this very update wey una wan hear so, my people, make I no take much of una time, make una come hear matter o. Papa Liam na im dey dey find Tani Baba Baby, but the more they shout Tani Baba Baby, the more Oba Gushi name dey appear. Make una come, make una come hear matter. Make una make sure say una no skip any part so that una go use una ear hear am as e dey be. But before then, I still remain una humble girl Rikis, and me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe, hit on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. To my returning and amazing subscribers, I say thank you for always supporting this brand. And to my first time viewers, thank you for stopping by. Make we gather, guys, make we watch am as e dey hot.
Ìgbà tó sọ pé Elégùṣì mọ Sam Larry, màá gbé disclaimer yìí náà síta. Disclaimer tí Elégùṣì ṣe nìyẹn. Ṣe ti rí? Ẹ jẹ́ kí n ka disclaimer yẹn fún yín. Disclaimer yìí ò pé 24 hours Elégùṣì ṣe. Why tó ṣe take Elégùṣì ní time? Ìgbà tó sọ pé wọ́n mọ Àṣànà, àwọn ló ní ọmọ owó Àṣànà, tí wọn ò sáré bọ́ta láti ṣe disclaimer. Why is she going behind the camera to arrest people? Don't forget that his name was in the petition. Ẹ jẹ́ kí n kà fún yín. The Elegushi royal family of Etiosa wishes to put on record the misinformation on the media space involving Samson Erinfolami Balogun, aka Sam Larry. Samson Balogun is not a member of the royal family. Now, why tó jẹ́ pé until ìgbà tí Mohbad kú lẹ ṣẹ̀ṣẹ̀ disclaim Sam Larry? Because bó jẹ́ rọ́bójò tọ́, Sam Larry wọn ló máa ń bá yín gbowó bá beach ńgbà yẹn. Sam Larry Elégùṣì dẹ̀ ló ń jẹ́. Not until ìgbà tí Mohbad kú, Sam Larry Elégùṣì ni Sam Larry ń jẹ́. Ẹ ṣe ti disclaim ẹ̀ ńgbà yẹn? Ìgbà tí Mohbad ti fẹjọ́ sùn pé Sam Larry ó sọ pé ẹ̀yin lẹni kan wá pa òun. Kábíyèsí sà, kábíyèsí sà, kábíyèsí sà. Ọlọ́tún of Ìkàtẹ̀ ló ń sọ̀rọ̀ ńsìn. Ìyá Àkàtẹ̀ of Ìkàtẹ̀ ló ń sọ̀rọ̀. Bàbá mi, kábíyèsí sà, kábíyèsí sà, kábíyèsí sà, kábíyèsí, my best friend, kábíyèsí, kábíyèsí. Mo ń lọ sí Nàìjíríà, mo ń lọ sí Nàìjíríà ní next year lágbára Ọlọ́run. Ṣé ń gbọ́ mi? Mo ń lọ ṣe 50th birthday mi bẹ̀. Ọba Elégùṣì of Ìkàtẹ́ land, àwọn ni father of the day. Mo ti ṣe gbogbo invitation. Ọba Elégùṣì, monarch gan ni máa lò. Mo ti ní kó bá mi sanwó. Mo kàn ẹ̀wọ̀n mọ́ pé látọ̀dọ̀ mi lówó ti wá. Oníkàtẹ́ of Ìkàtẹ́, ìjọ yẹn ni máa jóye mi. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ bá mi lọ, máa send aṣọ fún yín tó bá yá. Ṣe ti gbọ́? Togun togun la máa fi débẹ̀. Elégùṣì of Ìgùṣì land, oníkàtẹ́, yèyé ọ̀tún, yèyé bọ́ba gúnwà of Ìkàtẹ́, ìjọ yẹn ló máa fún mi lóyè mi náà. Elégùṣì, ẹ̀ lè dáwó padà o. Wọ́n ti sanwó full payment tí mo ṣe fún monarch. Mi ní sọ date fún yín, kẹ́ má lọ sọ pé kẹ́ má lọ dáwó padà. Ṣùgbọ́n ẹ gbàlejò, ẹ gbàlejò. Oníkàtẹ́ of Ìkàtẹ́ land, yèyé Ìkàtẹ́ of Ìkàtẹ́ ló ń sọ̀rọ̀. Kábíyèsí sà, kábíyèsí sà. So 50th mi, monarch la máa ti ṣe. Má jẹ́ kẹ́ mọ bó ṣe máa ṣẹlẹ̀. Ṣe gbọ́?
But Monarch láti máa ṣe, Èkó dẹ̀ là ń lọ, ṣùgbọ́n jẹ́ ká dájọ́ wa ná. Samson Balogun is not a member of the royal family and does not work for the royal family or king in any capacity. Like other celebrities, politicians, religious and community leaders, he visits the palace to pay homage to the king and seek royal blessings, just like other members of the public. Ele, ele, my king, my monarch, my monarch. So tí Sam Larry bá ti pààyàn tán, ó máa wá gba blessing ní royal palace. Ifẹ̀ wà ńbẹ̀, kò lọ gba blessing. Onírù wà ńbẹ̀, kò lọ gba blessing. Mo ń bọ̀. My king, my king. Mo ò torí lórí adé fihàn, mo yíká ọtún. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ kábíyèsí mi? Ó ní Sam Larry, ó ní bí every other person, bí every other celebrity. Wọ́n ní Sam Larry máa wá ń gba blessing lọ́dọ̀ àwọn ni tó bá ti pààyàn tán, bó ṣe pa Mohbad, tó bá ti pe police command pé kó má gba, kó má fún wọn ní lẹ́tà. Abẹ́ ẹ̀gbọ́n mi, àwa gba blessing lọ́dọ̀ yín. Ṣé ilẹ̀ ń gbàdúrà fún monarch? Ẹ̀yin lẹ̀ ń gbàdúrà fún kó lè máa réyàn pa dáadáa. Wọ́n níyàn ń ṣiṣẹ́ ibi ẹ̀dẹ̀ fi ṣẹ́yìn lẹ́kọ́ kínní. Mo ò gbà pé ẹ̀yin lẹ́kọ́. Ó jẹ́ kẹ́ sack ẹ̀ tó kọ kínní ni Saheed. Ó jẹ́ kó sack ẹ̀ tó kọ kínní ni. Ah, mo pa bá mi lórúkọ, ẹ má bínú sá, ẹ má bínú, because statement yìí gan lásán ó funny. He used to come to the palace for royal blessings. Wọ́n dẹ̀ competition. Wọ́n lẹ́ni tó ń wá sí palace yín fún royal blessing. Wọ́n ló wá ń dárúkọ yín. Ó lẹ́yìn lẹ́ni kọ́ máa na Mohbad kiri. Ẹ̀yin lẹ́ni kọ́ lọ pa. Kí ló tẹ̀ bọ́ta? Elégùṣì? Kábíyèsí, I am telling you something tonight. Wallahi talai, if you can make a disclaimer, I will support you. Mi fẹ́ mọ ẹni tó lọ́mọ. Mi fẹ́ mọ nǹkan tẹ́ ṣe nínú ikú Mohbad. I will support you. Just give me a disclaimer regarding Ashana. Disclaimer. Tell us you don't know her. Tell us she has not been to your palace before. Tell us you don't know her with Mohbad. I swear with my living God. I swear with my father's grave and my mother's grave. Elegushi, wàláì ojú ẹ kúkú mọ̀ pé mi ní parọ́. Ẹ kàn fún one disclaimer tẹ fún Sam Larry. Ẹ jẹ́ ká máa kà lọ. While extending our condolence to the family and friends of late Ilerioluwa Mohbad, we would like to add our voice to the calls for a thorough. Ibi tí mo ti like monarch mi ni ọba tó máa fún mi lóyè ní next year, 14th of June ní oyè mi, ṣùgbọ́n àbúkù Monarch Event Center sí 14th. Mi ní sọ date yẹn kọ́ má lọ ní kò sáyè. Mo ti sort gbogbo yẹn out. Elegushi, I know this will come to you in surprise, and I know you call àwọn tó máa ń gbowó hall láti confirm. Yeah, mi ní gbowó lọ́wọ́ yín mọ́. I am coming. Ẹ ti sọ fún mi pé ẹ máa fún mi lóyè, so àtòyè àti 50th a máa ṣe pọ̀. Now, Elegushi said something here. Let's read it again. We would like to add our voice to the calls for a thorough investigation. Ibi tí mo ti ní problem pẹ̀lú ọba ni. You said you want to add your voice for a thorough investigation. All these police commissioners are your friends. All these police IGs are your friends.
Who is Liam? Tell the whole world who Liam is. Ibo ló ti rí ọmọ sàn tó ti kó pọ́npọ́n bá ẹ láti ilẹ̀ wá? Wùmí, Liam As in, I'm 100% assurance that Liam is not even your own child. Liam, kì í ṣe Wùmí ló bí Liam. Liam, tó bá jẹ́ pé Wùmí ló bí Liam ni, Wùmí ò ní ju Liam sí under the box kí gbogbo àgbáyé ká máa gbé ọmọ yẹn ṣépè. Ká tó wí ká tó fọ̀, Wùmí á ti ti Liam jáde.
Wùmí náà ṣé ó gbọ́mọ yẹn ṣépè fúnra rẹ̀ náà?
Ká tó wí ká tó fọ̀, Wùmí á ti ti Liam jáde. Wùmí dẹ̀ wo nǹkan tí mo fẹ́ sọ náà nìyẹn pé Wùmí dẹ̀ wo gbogbo èpè ayérayé, Wùmí ò rí èpè kékeré, at least èpè kékeré, èpè ńlá ni kọ́lọ́ ọmọ jẹ́ képe kankan, kọ́lọ́ ọmọ jẹ́ ọmọ wa. Wùmí dẹ̀ wo Liam, Wùmí dẹ̀ ń fi eré egúnnugún àti àkàlàmọ̀gbò. Ó nítorí ti Liam ni wọ́n ṣe pa Mohbad. Ó ní ṣé nítorí ti Liam náà ṣe pa Mohbad ni má.
God protection.
Má.
Ẹ máa gbọ́ orin kan tó máa ń kọ lọ́dọ̀ wa. Ẹ máa gbọ́ orin kan tó máa ń kọ lọ́dọ̀ wa. Èpè kékeré mọ̀dàbú wúre òwúre yá mi jẹ pé.
Kékeré ìwé.
Kékeré wúre òwúre yá mi jẹ pé. Tẹ́ bá gbàdúrà kékeré, ó better ju èpè ńlá láyé èèyàn.
Ọjà yá.
Ṣẹyẹ kò sọjọ́ tó ń bọ̀ wá ṣẹ bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, bó bá ṣe kẹ́ṣẹ́ 10, márùn-ún máa ṣẹ nínú ẹ̀. Àwọn babaláwo ẹ̀ ń sọ fún wípé èpè tó ń ṣẹyẹ kò lè ṣẹ mọ́ lára, tó dẹ̀ jẹ́ pé ilé ìmúṣẹ ló ń wá sí tí ò bá mọ̀. Ẹ máa sọ̀rọ̀ yín lọ, God protection.
Ṣé ẹ tiẹ̀ rí èmi ná, ibi tẹ́mi bá tiẹ̀ dúró sí, tó bá ṣèpè ńbẹ̀, ó máa ń ṣe, tó bá dẹ̀ ṣàdúrà ńbẹ̀ náà, ó máa ń ṣe. Ẹ áńgẹ́lì kan lèmi jẹ́ tó yẹ pé tẹ́ bá ti ṣépè fúnra yín, tó bá ó dùn mí pé àwọn tó yẹ pé àjọ wà wọn ò sí nítòsí. Màláìkà kan ni mí tó yẹ pé tẹ́ bá ṣàdúrà fúnra yín, níbi tí n bá dúró sí, ó máa ṣẹ. Tó bá dẹ̀ jẹ́ pé ìpè náà nìṣẹ̀dá ẹni yẹn gbà, tó bá ṣe lẹ́gbẹ̀ẹ́ mi, that's the reason why mi gbà kan ṣépè lẹ́gbẹ̀ẹ́ mi, bó bá ṣe rí, ó máa ṣẹ. So Wùmí, má lọ fọ́ oṣó ti yí ẹ. Ẹni tá a bá ẹ yí result DNA, ẹni tó bá sọ pé òun fẹ́ dúró nídúró pé kóun gba bribe lọ́wọ́ ẹ, kán wá yí result DNA. Wùmí, mo fi ń dá ẹ lójú lè ní pé kí ó tó di ìgbà tí wọ́n máa lọ ṣe DNA yẹn, nìyẹn máa filẹ̀ ṣaṣọ bora. Bí ògo ti ń jẹ́ tọ́lọ́run, àwọn tó ń gbìmọ̀ pọ̀ láti pé kán lọ fún èèyàn tó máa bá ẹ yí DNA, pé kán máa kán yí DNA yẹn, kán yí sí ọmọ Mohbad fún wa, nǹkan tá a ti ń dúró fún láti jọ ẹ tó dẹ̀ ń sátẹ́ wá ti rò pé bí ẹ pé ẹ ti rí manipulate tẹ́ni, ẹ ti rí manipulation pé ẹ fẹ́ lọ manipulate ẹ̀. Mo wá sọ lẹ́ni pé ẹni tẹ́ ẹ gbójúlé, onídùúró yín tó wà níbẹ̀, tó máa gbowó, tó máa kọ ìkọkúkọ sí yín fún yín, tó máa sọ pé bí eléyìí ni ẹni tó máa parọ́ sí DNA Liam, ẹni tó bá máa parọ́ lórí DNA Liam, kó tó di ọjọ́ tó máa sọ pé kán lọ ṣe DNA yẹn, bí ògo ti ń jẹ́ ti Ọlọ́run, àwa má rí dé ọba tó dá mi tó ní mí, Ọlọ́run àṣẹ ọ̀rọ̀. Ǹjẹ́ mo sọ ní àárọ̀ yìí, mo sọ ní alẹ́ yìí, ẹni tá a lọ yí DNA yẹn, bí ògo ti ń jẹ́ tọ́lọ́, ẹni yẹn á filẹ̀ ṣaṣọ bora kó tó di pé wọ́n máa announce pé kán lọ ṣe DNA yẹn, kó tó di pé wọ́n máa fi í lẹ̀ pé kán lọ ṣe. Ẹni tá a dẹ̀ gbé ọmọ sá, tí ò ní gbé ọmọ lẹ̀ pé kán lọ ṣe DNA, tó jẹ́ pé wọ́n kàn fẹnu ṣe ni, lágbára Ọlọ́run, Ògúnládé ló máa pa á, lágbára Ọlọ́run. Tó bá ti jẹ́ pé Ọlọ́run ló dá Ògún, tó dẹ̀ jẹ́ pé Ògún náà màláìkà kan ni, bí ògo ti ń jẹ́ tọ́lọ́run, Ògúnládé ló máa pa ẹni náà. Ṣé wá rí fún àwọn tó wá jẹ́ pé àwa tá à ń ṣáìdì bàbá Mohbad, tá a fẹ́ kí Mohbad kú gbé, tá a dẹ̀ fẹ́ kí property ẹ̀ kó lọ bẹ́ẹ̀, ṣé wá rí gbogbo àwọn tán wá ń wọ DM wa, tán ń dájọ́ fún wa pé ọjọ́ bí eléyìí bí eléyìí pé a máa gba ìpè ìbànújẹ́, ǹjẹ́ mo wá yí padà ní àti wákàtí ọ̀wọ́?
Àwọn náà ní
Mo ń gba àdúrà, inú àwẹ̀ ni mo wà látàárọ̀, mo ṣe.
Post yẹn tó ní mi kì í ṣe ẹ̀gbọ́n òun, ta ló fẹ́ jẹ́ ẹ̀gbọ́n olórí burúkú? Ta ló fẹ́ jẹ́ ẹ̀gbọ́n wèrè? Ta ló fẹ́ jẹ́ ẹ̀gbọ́n apọkọjáyé? Ṣé wọn ké máa ń sọ fún yín pé ó ń bá wọn people yìí ṣiṣẹ́, ó ń bá wọn ṣiṣẹ́? Gbogbo nǹkan tó máa ń lò tó fi ń bú mi, tó fi ń drag èmi àti family mi, àwọn ẹbí mi, wọ́n mọ̀ ń pa ẹ̀. Ṣé wọn ké mo máa ń sọ fún yín pé bí kulé ò bá pani ẹ, tòde ò lè pani ẹ? Ń blend Maggi mọ́. Ṣé àwọn kí máa ń sọ fún yín bẹ́ẹ̀? Ẹlòmíà ní akílódé kò sọ̀rọ̀. Mo náà mọ tí ò sọ̀rọ̀ yìí. You know when someone bring out something about you, ẹ wo ti social security ọkọ mi yẹn, mi sọpá ṣànànà ní tá à ń wá ló ṣe yẹn, because mo mọ̀ pé tá à ń wá ní social security ọkọ mi tún wá expose sí nínú gbogbo family bàbá mi. Tá à ń wá nìkan ló ní social security ọkọ mi lọ́wọ́. Ìdí tó dẹ̀ fi ní ni pé torí bá ṣe súnmọ́ra wa sí.
What are you doing, Mom?
Oya, go. Táwọn ọmọ mi náà.
Mommy.
Go and give Jordan, let Jordan open it for you. Táwọn ọmọ mi náà ó ní lọ́wọ́. So ta ó dà pé ṣé no, mi ní tọmọ ẹ̀ lọ́wọ́. Information ọmọ ẹ̀ ni mo ní, because ọ̀rọ̀ passport ò ṣe passport ló jẹ́ kó ní àwọn information bẹ́ẹ̀ yẹn lọ́wọ́. So ìyẹn ń sìn mi ní bọ́tà kí n sọ pé à Àṣànà ló gbé social security ọkọ mi síta. Ẹ̀yin gan ẹ̀ ní wò pé à báwo lẹni tó wà Nàìjíríà ṣe ní access sí social security ọkọ mi l'Amẹ́ríkà? So nǹkan tí kò bá ṣe, mi ní sọ fún yín pó ṣe. So ń sìn ẹ ti rí pé ó ti ń fojú ẹ̀wọ̀n sìn. Oh, I shouldn't have let her have it. Oh. Ẹni tẹ́ ẹ jọ ń gbé kí n tó marry, kí n tó lọ gbalé mi àti ẹjọ́ ń gbé papọ̀ ni. At least a sì jọ gbé papọ̀, kò bí ọ̀rọ̀ bóyá 4 to 5 years lèmi àti ẹjọ́ gbé papọ̀ nínú ilé kan náà. So a ti wọnú ara, a jọ dàgbà papọ̀ ni, a jọ dàgbà papọ̀ láti kékeré, ṣe get? So but ẹ fìyẹn lẹ̀. Ta ló lérò pé ẹni tá a jọ dàgbà papọ̀, tá a jọ gbé papọ̀ l'Amẹ́ríkà fún bíi 4 to 5 years nínú Amẹ́ríkà yìí, ta ló mọ̀ kó lè lọ fún blogger ní nǹkan? So ìgbà tó ṣe yẹn, mo ní tàwa ló ṣe lè gbogbo ìtàṣà náà ń ṣe àtìyá Túndé. For example, ẹ wo ìtàn ṣe pẹ̀lú Àrífà, ẹ wo lọ́tọ́ pamọ́ mi pẹ̀lú Àrífà. Ṣé ẹ gbóhùn Daddy Jordan rí láti jọjọ́ yìí? Ọ̀rọ̀ yẹn kọ́ ló jẹ́ kí Daddy Jordan jáde, kí Daddy Jordan support mi pé kí ló dé tẹ máa pa dúró rọ́ yìí tó mọ́yàwó òun. Ṣé ẹ mọ̀ pé tó bá yẹ pé Àrífà ò tètè lọ́njọ́ yẹn, àwọn tẹ́mì ló máa gbọ́rọ̀ yẹn jáde? Ọ̀rọ̀ pé mo fẹ́ yá owó Liam yẹn, ká ní pé Àrífà ò lọ interview ni, ẹ kàn máa dédé gbọ́ táwọn tẹ́mì máa gbọ́rọ̀ yẹn síta pé wọ́n ní mo fẹ́ yá owó Liam. But torí pé Àrífà lọ ṣe interview fún pẹ̀lú bàbá pẹ̀lú ọkọ ìyá Túndé, lọ ṣe lo channel Àrífà pa irọ́ yẹn mọ́ mi. Ṣe ti rí pé Àṣànà ti ń fojú ara ẹ̀ wọ́n sìn? Àṣànà, èmi wá lọ́rọ̀ kan tèmi fẹ́ bẹ́ẹ̀ sọ o. Àṣànà olórí burúkú, àbúrò Súnkànmí. Súnkànmí ò ń ṣẹ̀gbọ́n ẹ̀. Ṣé ó wọ ọmọ yìí, ó ṣàfẹ́ kí ó ṣáà ń láìkí kó máa fẹ̀jẹ̀ ara ẹ̀ síta ṣá ẹ́? Tó bá ní kí Súnkànmí lọ pa ẹ́, wàláì, Súnkànmí kò lè mú ẹ débẹ̀ yẹn kó tó pa ẹ́. Àṣànà, tó bá ní kí Súnkànmí lọ pa ẹ́, kò lè mú ẹ débẹ̀ yẹn kó tó pa ẹ́. Bàbá Jordan, babe, Adé, jọ, give me few minutes, please. Just few minutes, please. Jọ, má bínú ẹ, má bínú ọkọ mi. I'm sorry. Please come. I just want to ask you something. Ìgbà tí Súnkànmí yọ àdá tó fẹ́ bẹ́ Wùnmí lórí lórí iPhone, ta ni Wùnmí fẹjọ́ sùn? Èmi àtẹkọ́ ni. Tẹ́tí gbọ́. Súnkànmí yọ àdá. Mohbad ra iPhone kan. Ìgbà tí mo fi kíní yẹn gan wọ ọkọ mi, ọkọ mi kàn rẹ́rìn ni pé ìyẹn kàn rẹ́rìn pé really. So nígbà yẹn gan, I think it was iPhone 5. Ah, Mohbad, ọ̀run rí ẹ, olórí burúkú ní ẹ̀wùn mi. Ó ṣàfẹ́ kí ó ṣàfẹ́ máa kó rẹ̀ síta bí ọmọ ọjọ́ 8 ṣẹ́ ti rí. So mo máa gbé kaná sí.